Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Matthew Aremu Olùṣègùn Òkìkíọlá Ọbásanjọ́, ó mà ti sọ̀rọ̀ èyí tí ó di ìjà àti awuyewuye láàrin àwọn mùsùlùmí, Kìrìsìtẹ́nì àti àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí lọ̀rọ̀ ọ̀hún sì ń di ariwo èyí tí wọ́n ń fà láàrin ara wọn, pàápàá lórí ẹ̀rọ ayélujára. Ǹjẹ́ irú ọ̀rọ̀ wo ni Ẹbọra Òwu, gẹ́gẹ́ bó ṣe ń pe Ọbásanjọ́, ń ló máa sọ tó di ariwo àti wàhálà sígboro? Ó mà ní bí bàbá náà bó ṣe sọ wípé yàtọ̀ sí pé òun jẹ́ Kìrìsìtẹ́nì, òun kò fi ẹ̀sìn ìbílẹ̀ àti ìṣẹ̀ṣe ṣeré, àti pé òun nígbàgbọ́ nínú Ifá, tó sì ní ẹni tó bá ní Ifá ò jẹ́ nǹkan kan, ó ní òmùgọ̀ àti aṣiwèrè lolúwa rẹ̀. Ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ rèé tó mà di ariwo, tó sì di nǹkan tí àwọn Kìrìsìtẹ́nì, mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tí wọ́n ń fà mọ́ ara wọn lọ́wọ́. Ní òpin ọ̀sẹ̀ tó kọjá ìní Ọbásanjọ́ sọ̀rọ̀ yìí lásìkò tó ń gba ọ̀kan pàtàkì lára àwọn gbajúgbajà olórin àwọn obìnrin tí wọ́n ń lu ìlù, ìyún àwọn obìnrin tó ń mú ìlù ní iṣẹ́, ìyún obìnrin tí wọ́n ń pè ní Àràlọ́lá, tó ṣàbẹ̀wò sí ilé ìkàwé ẹ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́ Presidential Library tó wà ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Àsìkò tí wọ́n ń ṣe ayẹyẹ ìgbàlejò àti ìkíni káàbọ̀ fún Àràlọ́lá ìní Ọbásanjọ́ bẹ̀rẹ̀ sí ní máa kan sáárá sí obìnrin náà wípé iṣẹ́ táwọn ọkùnrin ń ṣe lobìnrin náà ń ṣe lásìkò yìí. Ó ní láyé ọjọ́sí, àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé obìnrin ò lè ṣe nílẹ̀ Yorùbá tó jẹ́ èèwọ̀. Ó ní bíi ká gungi ọ̀pẹ, obìnrin kì í gungi ọ̀pẹ. Ó ní lára àwọn iṣẹ́ náà tún ní iṣẹ́ ìlù lílù, ṣùgbọ́n tó ní lásìkò yìí Àràlọ́lá ó wà lára àwọn tó ba èèwọ̀ náà jẹ́ tó ti ń lùlù báyìí, tó sì ní ọ̀rọ̀ Àràlọ́lá ó máa ń jọ òun lójú nítorí pé ó gbé àṣà àti ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá lárugẹ, tó sì ní eléyìí ó múnú òun dùn nítorí pé òun kórìíra ká máa fọwọ́ sí júwe àṣà, pàápàá èdè Yorùbá. Ó ní òun máa ń bínú bàbá pé èdè Yorùbá ní èdèkéde, ìyún vernacular. Ó ní ọmọ tó bá sọ ilé nù ó sọ àpò ìyà kọ́, àti pé òun ò fi èdè, àṣà àti ìṣe Yorùbá òun kò fi ṣeré ní tòun. Ọbásanjọ́ wá parí ọ̀rọ̀ pé lóòótọ́ Kìrìsìtẹ́nì lòun, tóun sì ń sin Jésù dàsìkò yìí. Kódà ó ní ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday, ọjọ́ 26 oṣù kẹrin ọdún tá a wà yìí, the 26th of January 2025, ṣọ́ọ̀ṣì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń lọ, ṣùgbọ́n lòun ò fi Ifá àti ìṣẹ̀ṣe ṣeré o. Ó ní gbogbo ẹ̀ ni òun ṣe papọ̀. Ó wá jẹ́ kó dìímọ̀ pé bá a bá rí ẹnikẹ́ni tó jẹ́ kó dìímọ̀ pé Ifá ò jẹ́ nǹkan kan, olómùgọ̀ àti aṣiwèrè ni onítọ̀hún. Gbàrà tí Ọbásanjọ́ sọ̀rọ̀ ẹ̀ ní ariwo ńlá mà ti sọ bí inú àwọn onífá, àwọn oníṣẹ̀ṣe, bí inú wọn ṣe ń dùn tó ń kan sára sí bàbá náà, tó jẹ́ pé gbólóhùn tí wọ́n sọ ní ogbó àtọ́ ẹ̀ ní làwọn mùsùlùmí àti àwọn Kìrìsìtẹ́nì fa ìbínú yọ, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí pé báwo ni yóò ṣe máa sọ pé ẹni tó bá ní Ifá ò jẹ́ nǹkan, òmùgọ̀ ni, tó sì jẹ́ pé níṣe ni ọ̀rọ̀ yìí ni ló máa di ariwo tí wọ́n ń fà láàrin ara wọn, pàápàá lórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n tí Ọbásanjọ́ tó sọ̀rọ̀, òun ti ju òkú ọ̀rọ̀ sílẹ̀, ó sì ti dé fìlà máwùbẹ̀ sí gbogbo wọn.